Lesbian ni àwọn ọmọ méjèèjì.
Hey! Orí mi, ẹlẹ́dàá mi, mo dáhùn. Disgusting!
Irọ́ ni o.
Kí ni àrídájú pé ìyàwó ẹ̀ gangan nìyẹn?
Nínú ilé èèyàn, kéèyàn rí obìnrin nínú night wear láàárọ̀ kùtùkùtù.
Òun kí ló ṣẹlẹ̀, kí ló dé? Jíbọ́lá.
Ayọ̀mídé.
Kí ni, kí ni?
Àgbẹ̀gbẹ̀ṣù má gbé kà, ó lóun ń dákun lóró. Tí kún ò bá jẹ lọ́dọ̀ ẹ̀, ṣé kò ní jẹ́ ń bò mí ni?
Talk to me, kí ló dé? Kí ló ṣe lórí mi?
Sọmídé.
Má bínú, mi ò mọ̀ ọmọ ìyá kan náà ní mo kọ̀ and mo fẹ́.
Bẹ́ẹ̀ni o ṣe sọ̀hún. Ọmọ nígbà tí mo níwà tí Ayọ̀mídé tẹ̀ ń kiss nínú mọ́tò ẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́?
Lájí láyé yìí ni mo tún sọ fún yín yẹn. Ẹ má yẹ máa pè rí ìdè yẹn sí mi mọ́.
Ẹgbẹ́ gbogbo ẹni wọ́n kò sọ̀hún.
Ìwọ alátọ́tọ́ yìí, ìwọ ló fẹ́ dalé mi. Ọlọ́run ló fún ọ ṣe. Mi ò lè gbà kí àwọn ọmọ tí demon tó ti possess life wọn kàn máa bá èmi gbénú lé o, otherwise.
Otherwise what?
Ṣé ìwọ tún mọ Ayọ̀mídé rí ni?
Ayọ̀mídé ni ẹni tí mo sọ̀rọ̀ ẹ̀ fún ẹ lọ́jọ́ yẹn. Kí ló tẹ̀ ń wọnú ara yín, tẹ̀ ń wọnú ara yín báyìí?
Ayọ̀mídé!
Ifá owú jíjẹ kò kí ń fọ́ rí rárá, máa jowú.
Sọmídé, má mú mi ṣeré náà. Anyway, ọ̀dọ̀ ẹni mo ń lọ.
Ẹ ó lè máa lọ, màá bá yín lé.
Gbogbo nǹkan tí à ń ṣàkíyèsí lára yín, ó fi gbogbo ara jọ ìbálòpọ̀ obìnrin sí obìnrin.
Bẹ́ẹ̀ni, torí ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ẹsẹ̀ méjèèjì ló fi tiro gàtẹ́gàtẹ́ yìí o.
Wo, tí mátùn mi bá ń tàn ẹ́, ìwọ fúnra rẹ má tàn ara ẹ o. Dúró, ṣọmọdé ló ṣe ń pera ẹni? You're no longer a baby.
Will you shut your mouth?
I will not shut my mouth, and you can't stop me from saying my mind.
If you don't filter your utterances, I will not hesitate to force you to do that.
I will not.